Kí ni wọ́n ti ń porúkọ rẹ?
Àwẹ̀rọ àwọn kan sì mọ́ fi jọgbọ́n kún. Orí ní orí ní.
Owó mi, owó mi, owó mi, owó. Àyámọ̀, nínú ààfin mi ló ti mú mi òrùlé.
Obìnrin lásán lásán, obìnrin láìsọ ọkùnrin.
Àmọ́ obìnrin tó ju igba ọkùnrin lọ ni mí.
Ṣàngó apá bàbá apá jẹmọjẹmọ etí ẹ̀. Ṣàngó ní ó pa Ògún ní ó fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Ìwọ pa mí lọ́mọ. Àwẹ̀rọ wá síyán láyé báyìí kó o lọ rèé gbọbẹ̀ lóde ọ̀run.
Lásán lé o. Ẹ á bìbì yẹn fọ́n gbà yẹn. Àwẹ̀rọ.
Olódìde tí ń lọ láàrin yín yìí.
Èmi ò kẹ́ anybody ń bá yín lọ́kọ̀dá ń bá yín.
Àrínájà.
Babaláwo rẹ̀ wọ̀ gbójú ogbó ògùn.
Ẹbí méje lèmi Àwẹ̀rọ ní. Tó bá wá níbẹ̀ Àrínájà. Ẹ̀mí rẹ̀ pa. Mo lẹ́nu rẹ̀ pa.
Yéé! Yéé!
Àwẹ̀rọ ti pa mí lọ́kọ̀ọ́.
Láwẹ̀rọ tá a sì sọ̀rọ̀ ń pa ẹ̀ ó ti kú.
Wá mọ́ọ̀gùn, wá fìnà, wá kú. Ṣé wọ́n lóògùn ni? Àbádẹ́gbẹ̀rún ò ní fẹ́ ṣe é. Àlọ́ ò lè pa mí. Mo lẹ́mìí rẹ̀ pé. Èmi lẹ wá kàdá lẹ kókó mọ̀ lẹ kó pọ́npọ́n wá bá lé mi ìjọ̀gbọ̀n. Mo wá tẹ̀sẹ̀ rí pẹ́ níṣẹ́. Tó bá rí bẹ́ẹ̀ wẹ̀yìn yín. Wẹ̀yìn ẹ wá bẹ̀rẹ̀ sí ní sáko.
Gbogbo ikú ẹ̀yẹn àwalẹ̀ kó o lóògùn jàrọ̀ ni lọ.
Bó ṣe wíwùn á pa owó dàda ò ṣe ni.
Torí tí n bá bínú, ìgbò di tútù, tútù ó di gbígbẹ.
Ìjà fẹ́wọ̀n tó ní ọ níwájú èmi òòṣà ńlá akọni fẹ́sùgbọ́n rẹ.
Ìjọ̀gbọ̀n ní mi kábíyèsí, ẹ má jẹ́ n bínú.